Ṣe mọ̀ pé kò make sense kí tẹ̀gbọ́n àtàbúrò fẹ́ràn?
Rárá o, kò wọ́ọ̀kì bẹ́ẹ̀, láíláí kò lè ṣẹlẹ̀.
Good. Now, ọmọbìnrin yẹn náà mọ̀ pé èmi ni bàbá òun. Ọmọ mi dẹ̀kẹ̀rẹ́ Múrewá náà mọ̀ pé èmi ni bàbá ọmọbìnrin yẹn. Ẹ̀yin lè máa ṣe help fún mi.
Lọ́nà wọ̀?
Bí bá ṣe máa rìn, ọ̀nà tẹ́ máa gbé gbà tí wọn ò ní fi fẹ́ra wọn. Tí nǹkan tí mo dẹ̀ sọ fún yín á jẹ́ àṣírí láàrin mi àti yín.
You can be rest assured, pàṣírí ẹ̀ bò lọ́wọ́ mi. Àmọ́ ọ̀nà táwọn ọmọbìnrin ò ní gbà fi fẹ́ra is becoming dicey. Láwọn ọmọ tí mò ń wò yìí, the childhood exuberance, the energy, ó ṣọ́ọ̀pù wọn ti ní bẹ̀rẹ̀ sí ní ní nǹkan papọ̀ gan. Láwọn ló gbé bọ̀, I will do my bit.